Ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Àwọn Boko Haram, àwọn tí jẹ́ bẹ́ẹ̀, Òun náà ni àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni rere.
Àwọn tí jẹ́ bẹ́ẹ̀. يخشى الله من عباده
Àwọn ní jẹ́ bẹ́ẹ̀.
يخشى الله من عباده العلماء.
Àwọn àfáà tòótọ́.
Àwọn àbá tòótọ́.
Tí wọ́n ti ń bẹ tipẹ́tipẹ́.
Tí wọ́n ti ń bẹ tipẹ́tipẹ́.
Àtẹ̀yìn.
Àtẹ̀yìn.
Àtẹ̀mí.
Àtẹ̀mí.
Gbogbo àwa tá a wà ń bí, àwọn Boko Haram wọ́n ti ń bẹ síwájú ká tó dáyé.
يخشى الله من عباده العلماء. إنما
Àwọn Boko Haram.
Àwọn Boko Haram.
Àwọn tí jẹ́ bẹ́ẹ̀.
Àwọn tí jẹ́ bẹ́ẹ̀.
Òun náà ni àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni rere.
يخشى الله من عباده العلماء.
Àwọn àfáà tòótọ́. Àwọn ní jẹ́ bẹ́ẹ̀.
يخشى الله من عباده العلماء.
Àwọn àfáà tòótọ́.
Àwọn àbá tòótọ́.
Tí wọ́n ti ń bẹ tipẹ́tipẹ́.
Tí wọ́n ti ń bẹ tipẹ́tipẹ́.
Àtẹ̀yìn.
Àtẹ̀yìn.
Àtẹ̀mí.
Àtẹ̀mí.
Gbogbo àwa tá a wà ń bí, àwọn Boko Haram wọ́n ti ń bẹ síwájú ká tó dáyé.
يخشى الله من عباده العلماء. إنما يخشى الله من عباده العلماء.
Àwọn ọlọ́wà kan wúrọ̀ yìí.
Ọlọ́run láwọn tẹ́ rí wọ̀nyí.
Àwọn àfáà tòótọ́.
Àwọn àbá tòótọ́.
Àwọn tí wọ́n ń tijú ìwé Ọlọ́run.
Àwọn tí wọ́n ti dé èmi Ọlọ́run.
Àwọn tí wọ́n ń bẹ̀rù èmi Ọlọ́run.
Àwọn tí wọ́n bẹ̀rù èmi Ọlọ́run.
Àwọn tí wọ́n ń pa òfin èmi Ọlọ́run ọba wọn mọ́.
Àwọn tí wọ́n kò fi mímọ́.
Àwọn tó ṣe pé tèmi náà ń bá rí wọn láàrin ará ayé, àwọn lèmi gan wò mára ayé láàrin òde. Káwọn kúrò láyé.
يخشى الله Àwọn ni o. من عباده العلماء.
Àwọn ẹni rere.
إنما يخشى الله من عباده العلماء.
Tí jẹ́ Boko Haram.
Ìdí jẹ́ Boko Haram.
Àwọn tí wọ́n gbó níbo wípé búùkù ìwé kíkà.
Ìwé kíkà.
Haramu ni.
Haramu ni.
Kí ló wí bẹ́ẹ̀?
Kí ló wí bẹ́ẹ̀?
Ìwé kíkà.
Ìwé kíkà.
Òun ni òun máa kọ ẹ̀yin Mùsùlùmí òdodo sí gbogbo nǹkan tí Ọlọ́run ọba kọ ojú Mùsùlùmí sí.
إنما Bí ẹ rí fídíò.
Ẹ̀yin èèyàn mi, ẹ káàárọ̀, ẹ kú déédéé wòye, àbí kí n sọ pé ẹ kú déédéé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí. Kíní yìí gbomijé lójú mi nígbà tí mo kọ́kọ́ gbọ́. Bóyá ilé ayé ni mo wà bọ́run ni, mi ò tiẹ̀ mọ̀ mọ́. Bóyá ilé ayé ni mo wà bọ́run ni. Yorùbá lẹni yìí o. Ó níran tó ti wá o, ó ní fámílì, ó ní àwọn ọmọ o. Gbogbo àwọn yẹn náà sì ń wòran, wọ́n ń wo bàbá yìí níran. Ṣùgbọ́n àti sọ pé ẹ̀sìn bàbá ọgbọmọlà tọmọ náà gba bàbá là. Tí a bá wá ń wí, àwọn èèyàn kan máa sọ wípé Sokoti ṣe bí mùsùlùmí ni ẹ́, kí ló tó ń condemn ẹ̀sìn mùsùlùmí? Wàláì, afọ́fúngbẹ́mu ni gbogbo àwọn tó bá sọ bẹ́ẹ̀ sí mi, torí Abdulrasaq ni mò ń jẹ́. Ìyìn sì tí ì yí orúkọ mi padà, ìyìn dẹ̀ sọ nígbà kankan pé Christian ni mí tàbí babaláwo. Mò ń sọ ní gbogbo ìgbà pé mùsùlùmí ni mí, ṣùgbọ́n èmi kì í ṣe ọ̀tá babaláwo, mi kì í ṣe ọ̀tá Christian, mi kì í ṣe ọ̀tá oníṣègùn, mi kì í ṣọ̀tá adáhunṣe. Tí mo máa ń sọ nìyẹn. Títà olórí burúkú kan pè mí, ó ń send message sí mi, mo dẹ̀ ń dá lóhùn. Ó ní kí n jẹ́ ká jọ wá pé ọ̀rọ̀ yẹn, èmi ò ṣe wá ẹnìkan tí ó tún mú ní à tẹ́ ẹ bá wò délẹ̀ nínú ibi tẹ́ ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí mo sọ pé ẹnìkan sọ tí mo ní mo fẹ́ káwọn èèyàn wá tú yẹn. Mo ní mò ń wá ẹni tó bá lè sọ̀rọ̀ lórí ẹ̀mí ò mind àti record irú ẹni bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ jáde pé ẹ lè ṣe, à ń send messages síra wa ni o. Wá ní àpé mo ní tẹ́yìn gangan, mo wá ní tẹ́yìn gangan bá lè ṣe, mi ò mind àti record yín. Wá ní àwọn lè ṣe. Mo ní okay, tẹ́ ẹ bá lè ṣe, ibi báyìí ni studio mi wà, kò area ibi tẹ́ ń gbé yẹn náà ni, gẹ́gẹ́ bí ibi tẹ́ sọ pé ń gbé. Ló bá ní à òun ò lè wá sí ọ̀dọ̀ mi o, àfi bí mi bá máa wá sí nílé òun, kí n lọ sí nílé Boko Haram, kí n lọ sí nílé Boko Haram. Mo wá ní à n tá a fi máa ń sọ pé ẹ̀yin mùsùlùmí selfish nìyẹn. Èmi tí màá record ẹ, kì í ṣe pé mo ní kó o mówó wá. Ìwọ tó o fẹ́ sọ̀rọ̀, o fẹ́ sọ̀rọ̀ láti clarify ẹ̀sìn tó ń sìn ni. Kò sẹ́ni tó béèrè owó lọ́wọ́ ara wọn. Mo kó wá sọ́fíìsì mi tí mo ti ń record gbogbo ayé níbí, kí n record ẹ, kí n bí ẹ láwọn question, kó o dáhùn, kó o fi ṣe àfọ̀mọ́ fún ẹ̀sìn tó o lóo gbé dání. Olórí burúkú ní àfi tèmi bá lè wá sí eré àwọn, tèmi bá lè lórí òun, tèmi wá sí eré àwọn, ká lọ yà ní mọ́sálásí. Gbogbo ohun tí mò ń sọ yìí, tí n bá parọ́, gbogbo ohun tí ó bá tọ́ sí ẹni tó parọ́ mọ́ ẹnì kejì, kọ́lọ́hún ó ṣe fún mi. Ó ní àfi tèmi bá tún lè wá sára ń di àwọn, ká lọ yàánú mọ́sálásí kan, èmi ọba Boko Haram lọ mọ́sálásí. Ibo lẹ̀ ti pààyàn? Ibo lẹ̀yin Boko Haram ti pààyàn? Ẹ ti pààyàn ní chọ́ọ̀chì, ẹ ti pa mọ́sálásí, ẹ ti pa ní jimá, ní jumat. Ìwọ Boko Haram wá sọ pé kémi ó wá. Ọlọ́run ni ó nà ní, Ọlọ́run ni ó là á lé ẹnu ẹ̀. Ó á dẹ̀ kọ́ kínní, á gbé, ó sàn kọ́ continuously nígbà tí ò dẹ̀ níṣẹ́ ẹ jẹ́ pé àwọn ọmọ kéwú lásán ni. Bá rẹ̀ sí kíkan bá rẹ̀ sí mọ̀ díẹ̀, yóò ní ọmọ ẹ̀kọ́ wọn lọ, yóò jókòó orí burúkú kalẹ̀. Wọ́n mọ̀ lọ fà àwọn ọmọ ọlọ́mọ, wọ́n mọ̀ lọ fi wọn polówó, wọ́n mọ̀ lọ fi bá àwọn ẹlẹ́hàá ta ata, wọ́n mọ̀ bá wọn ta ẹ̀fọ́, wọ́n mọ̀ bá wọn ta rodo. Àwọn olórí burúkú, ẹ̀yin tẹ́ ẹ̀ ní lẹ́yìn rere, ẹ̀ ní lẹ́yìn rere. Gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀, ẹ̀ ní lẹ́yìn rere. Ó ní Boko Haram ti ń bẹ káwa ó tó máa bẹ. Ó ní Ọlọ́run sọ wípé àwọn lòun ń wò mọ́ wa lára tí ò jẹ́ kóun ó ti palẹ̀ ayé rẹ́. Ó ní njọ́ tí wọn ò bá wá sí mọ́, A jẹ́ pé ayé ò ní sí mọ́. Ó ní ìwé kíkà ni ó mú kí àwọn ẹni tó bá ti, ó túmọ̀ sí pé ẹni tó bá kàwé ó lajú, kò sì ní í ṣe tí mọ̀ọ́mọ̀ bá rán. Ṣé mọ̀ọ́mọ̀ rìn mí kí n lọ pààyàn, kí mi lọ pa mọ̀ọ́mọ̀? Èmi gangan tí èmi ò sáka ìwé 6 lọ, èmi tèmi ò kàwé yìí, ṣé mọ̀ọ́mọ̀ rìn mi ní iṣẹ́ kí n lọ máa pààyàn, kémi ò lọ máa pa? Bàbá ń pààyàn ń gbà yí àwọn mọ̀ọ́mọ̀. Ṣé bí mọ̀ọ́mọ̀ ti kú, ẹ tó sọ ẹni tẹ́ ń pa àwọn èèyàn yẹn fún báyìí. Tẹ́ bá fẹ́ kọ́ Ọlọ́run bínú sí yín, Ọlọ́run tí ẹ máa bínú sí yín ni. Kò ok, gbogbo ẹ̀mí tẹ́ ẹ ti rún dànù ńkọ́? Ọlọ́run máa bínú, ẹ rí bínú Ọlọ́run, ẹ rí bínú Ọlọ́run. Ẹ dákun, ẹ tún lísìn sílẹ̀, ẹ̀yin èèyàn mi, torí Ọlọ́run, ẹ tún lísìn sílẹ̀.
Àbí ká lọ́rọ̀ bá ń pè àbẹ́bí ilé ilẹ̀ Muhammad ọ̀dọ́ yín lòrò yìí.
Lọ inú tẹ̀síkù bí.
Ilé ànábì tẹ́mi wí ìtẹ́ bá rò kù kéésò tó kúlẹ̀ báyìí òkú ọgbọ́n.
Ẹ̀yin èèyàn, ibi tí wọ́n ń bá Islam lọ nìyẹn. Ẹ̀yin kan wà á jókòó sẹ́gbẹ́ kan, ẹ máa bú èmi pé ṣé èmi fẹ́ máa ba Islam jẹ́ ni? Ṣe bí Islam lèmi? Ṣé àwọn eléyìí ń tún Islam ṣe ni? Ṣé tí mo bá ń complain lórí irú àwọn eléyìí, ṣé mò ń ba Islam jẹ́ nìyẹn? Ọlọ́run ló bá ẹlẹ́san. Gbogbo òwò tó jẹ́ pé ó mọ̀ pé tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń ṣe yìí kò dáa, o ò lè jáde sọ̀rọ̀. Èmi sì tún wá jáde sọ̀rọ̀, ó wá ń sọ̀rọ̀ òdì sí mi. Gbogbo ọ̀rọ̀ òdì tó sọ yóò jẹ́ ti gbogbo ìran àtìrandíran rẹ, yóò jẹ́ tiẹ̀, yóò jẹ́ tọmọ ẹ̀. Ẹ máa sọ kàtìkàtì lẹ́nu. Ẹ dákun torí Ọlọ́run. Èèyàn ní òkú, ẹ bá rókù lẹ̀ lókù tó ti lo ọdún mélòó kan ní ayé ní o, ní kì í sókù àná, kì í sókù jẹta o. Ó ní ẹ̀yin ẹ lọ síbẹ̀ kẹ́ porúkọ Ànábì Muhammed, yóò kàn dìde lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Gbólórí burúkú kan ṣe ní kan tán bá pe ànábì létí màálù, ó ní tán bá pa ànábì létí màálù, olóńtọ̀ wọn ò ní fara rẹ̀ wálé. Bí a bá sọ pé ànábì ti kú, sọ́ọ̀rì, ẹ bá lè sọ sí màálù létí pé ànábì ti kú, olóńtọ̀. Ẹ dákun, ìgbà wo látànra wa jẹ dà báyìí? Ẹ̀sìn tèmi lèmi ń ṣe nìyẹn o, wàláhì ẹ̀sìn rẹ̀ filẹ̀, torí ìran bàbá tèmi yẹ pààyàn, kò possible kí n di irú àwọn èèyàn yẹn, kò possible. Now, èyí tó ń dùn mí jù ni pé àwọn ọmọ Yorùbá kan wá wà tí wọ́n sì ń force wa, very very few, bíi ká sọ pé bíi 2%. Ṣé wọ́n lè wọ 2% gan? Kí wọ́n dẹ̀ fẹ́ supersede 98%. Ọlọ́run náà lágbára o, Ọlọ́run náà kì í tètè bínú o. Ó yẹ kọ́lọ́run ti pa gbogbo àwọn eléyìí run, torí wọ́n ń ba ọ̀nà Ọlọ́run jẹ́ ni. Wọ́n ń ba ọ̀nà Ọlọ́run oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi oríṣiríṣiríṣiríṣiríṣi lọ́wọ́ àwọn àfáà yìí náà ni. Wèrè kan bí mi léèrè pé kí ló tí èmi ò, kí ló tí ó jẹ́ pé táwọn àfáà nìkan ni mo ń sọ, mi ò sọ ti Kírísítẹ́nì. Ẹgbọ́n tí mi kò sọ ti Kírísítẹ́nì, mo sọ mọ́ àfáà ju Kírísítẹ́nì lọ. Ó túmọ̀ sí pé tàfáà ni máa rí ju ti Kírísítẹ́nì lọ. Mo ti sọ fún yín pé gbogbo ẹnikẹ́ni tó bá rí àìdá tẹ́nìkan sí nínú Bíbélì, nínú àwọn wòlíì Ọlọ́run tàbí pásítọ̀ tàbí kan, ẹ jẹ́ kí n gbọ́, kẹ wá wò bóyá mi ò ní gbé jáde. Ẹ mọ iye ìgbà tí mo ti gbé àwọn Kírísítẹ́nì jáde. Mo ti bú, mo bú bàbá wa, kí náà ń korúkọ bàbá Adébóyè. Mo sọ̀rọ̀ nípa bàbá Adébóyè, bú wọn bọ̀tí mo sọ̀rọ̀ nípa wọn pé nǹkan tó ń ṣe ò dáa. So Kírísítẹ́nì wo ló tún wá jù yẹn lọ táwọn ń ṣe Kírísítẹ́nì ni? So ẹ má máa hùwà òpònú, ẹ má máa hùwà tí ó ní ọ̀dẹ orí. Èmi ò gbè sẹ́yìn ẹ̀sìn kan. Ẹ̀sìn mẹ́ta ní bẹ́ẹ̀lẹ̀ ayé, ẹ̀sìn kan sì ju méjì lọ.
Ẹ̀sìn àbáyé àbáláyé tiwa yẹn, ó ju méjèèjì tẹ́ kó wá bá wa yẹn lọ, torí ẹ̀sìn tiwa kò sọ wípé, kò sọ pé ẹ̀sìn tiwa ó ti bá àṣà mu, kò sọ pé ká máa pààyàn, kò sọ pé ká máa para wa. Ok, àti ẹ̀ gbọ́ pé nígbà kan wà láyé jọ̀hún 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 jọ̀hún, torí ẹnìkan sọ fún mi, ẹnìkan pe àkíyèsí mi sí pé àwọn ọba ni wọ́n gbé ògbé wọn fún kọ̀lọ̀kọ̀lọ̀. Nígbà tí mò ń sọ̀rọ̀ pé kábíyèsí ọba ò ẹba lẹ́ni tó sọ o, ọba lẹ́ni tó sọ o, tí mo sọ pé àwọn the way táwọn politician ń gbà treat àwọn ọba wa kò dáa, ó yẹ kí wọ́n dọ́ba padà sáàyè wọn. Wá sọ fún mi pé bẹ́ẹ̀ ni, pé bí wọ́n ṣe ń treat wọn ò dáa tòótọ́, ṣùgbọ́n àwọn kan ni àwọn bàbá wa ìjọ́un ni wọ́n misbehave. Nínú bàbá wa ọba jọ̀hún, wọ́n ti misbehave jìnnà. Ìyàwó ìyàwó máa lọ wálé, àwọn gbẹ́sẹ̀ lé. Ẹnìkan máa ṣẹ̀ wọ́n, wọ́n á ní ooru rẹ̀ má wọn, ooru rẹ̀ mú mi yẹn, ó ní pé kan lọ pa tàbí kan lè kú òǹlù. So wọn oríṣiríṣi àwọn ìwà àbàjẹ́ bẹ́ẹ̀ yẹn ló kún ọwọ́ wọn nígbà yẹn, láyé ìgbà yẹn lọ́hùn. Ṣùgbọ́n báwa bá lè ṣàtúnṣe lórí ẹ̀ tí ò sírù yẹn mọ́ lénìí, kí ló dé tí àwọn mùsùlùmí ò lè ṣe àtúnṣe lórí àlùkùránì tó bá sọ ohun tí ò dáa, tó jẹ́ pé nítorí pé ànábì wà láyé? Gbogbo wa náà la dẹ̀ ti mọ̀ pé ànábì kọ́ ló kọ àlùkùránì. Ẹ̀yin náà sọ pé ànábì ò lè kà, kò lè kọ náà. So ọ̀rọ̀ yín kò fẹ́ẹ̀ yé mi mọ́, kò fẹ́ẹ̀ yé mi mọ́. Tí àwa bá, tí àwọn bàbá tiwa jọ̀hún, táwọn tó tẹ̀lé wọn bá lè ronú pìwàdà kó tó dórí irú àwa yìí, mi mo gbà pé kò sẹ́ni tí ò ṣe àìdáa rí, but important thing ni pé àìdáa lílé yìí kéèyàn fi ilẹ̀ tó important jù nìyẹn. So tí wọ́n bá ń ka àìdáa lénìí, ẹ mọ àwọn ọ̀ràn tó máa ń gbéra wọn dùbúlẹ̀ tí wọ́n ṣe Allahu Akbar tí wọ́n dù. Ẹ mọ àwọn ọ̀ràn tó jẹ́ pé wọ́n máa para wọn nítorí pé wọ́n ń fẹ́ òmìnira, tí wọ́n máa dúra wọn lọ́rùn báyìí, tí wọ́n gera wọn lékiri lékiri lékiri. Ẹ mọ àwọn tí máa fara nira wọn kó gbọ́dọ̀ jáde tajà tó fi jẹun. Àwọn ṣe bẹ́ẹ̀, ọmọ Yorùbá ò ní ṣe bẹ́ẹ̀ láéláé. Àwọn tí mò ń sọ yẹn, àwọn ọmọ àwọn tó bá wà nínú ìran yẹn, wọ́n á believe pé mò ń bú àwọn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yín náà ni wọ́n ti sọ ọ́ sìn síta pé orí burúkú ni Nnamdi Kanu ń ṣe bó ṣe ń pààyàn ńgbà yẹn. Gbogbo yín náà lẹ́mọ ṣe bí aṣíwájú tó ní wọ́n lọ jó ilé ẹ̀, ṣe bóun náà lọ́rọ́ aláṣẹ àti lè fi bí ọba aṣíwájú lè pàṣẹ àti filẹ̀ léni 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 bọ̀. Ẹni tó ti sọ pé kí wọ́n lọ pa, kí wọ́n lọ jó gbogbo ilé rẹ̀, kí wọ́n lọ jó hòtẹ́ẹ̀lì ẹ̀, kí wọ́n lọ jó television station ẹ̀, gbogbo ń tà máa sọ nìyẹn. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀, after all, kó ló mú pamọ́, ṣùgbọ́n láǹfà ó lè ó tọ́ba paláṣẹ ń sìn pé ẹ fi Nnamdi Kanu lẹ̀, wọ́n filẹ̀ ni. So ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká bá a bá ń bá a bá là ń ṣe ẹ̀sìn mùsùlùmí, ẹ jẹ́ ká gbé mùsùlùmí wá sí ayé òde òní. Ẹ mọ̀ sọ àwọn ìtàn orí burúkú yẹn fáwa mọ́. Ẹ lísìn kẹ́ tó gbọ́ ilé. Ẹ dákun torí Ọlọ́run, ẹni yìí mùsùlùmí gidi ní Haúsá ni, mùsùlùmí gidi tójú àmì ni tí gbogbo ayé mọ̀. Nítorí àwọn rádaràdà tó rí yóò ṣe fẹ̀sìn yẹn lẹ̀. Ẹ gbọ́n tó sọ.
All these terrorist groups are Muslims. All the terrorists in the world.
There's never been one Christian terrorist.
One Christian group that come to attack people, raising, shouting hallelujah over the There's no Lord.
No.
There is no single one in the world.
No.
But when you go, Al Qaeda are Muslim. Their leader said Osama bin Laden is Muslim. Al Shabaab Muslim. Boko Haram Muslim. Houthi Muslim. Hamas Muslim. Harakat al Mujahideen Muslim. Ansaruddin Muslim. All the terrorists in the world are Muslim. When they attack you, you attack them back. Is another thing. It's the same that happened in Plateau about this. The Fulani, yeah, the Fulani people come to attack him. It's in his farm. He's working in his own place.
He wanted to defend himself. But now the government come arrest him.
And I hear that's one of the conditions the United States gave Nigeria to release him first. So life is only in Jesus. If you want life, The Bible and the Quran tells you that that is where life is.
come to Jesus.
That is where guidance is. Jesus is the way. That is where salvation is. That is where the assurance of eternity with God is. It's very clear both in scripture and in the Quran. And if you are sincerely seeking, then you cannot feign ignorance not to have found, because this is the truth.
There is a lot of things to say. When you go to the Quran, you can see the story about Jesus. But my problem is that you can see even the birth of Jesus, you can see that In the Quran.
in the Quran.
But my problem, there is no single verses in the Quran that show that the parent of Prophet Muhammad or the birth of Prophet Muhammad.
Wow.
They mention his name just four times in the Quran.
No.
No, four times in the Quran.
You mean
وما محمد ما كان محمد على محمد محمد رسول الله. But when you go to the Quran, you can see a number of men that they call Jesus, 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 All over the Quran.
Jesus all over the Quran. And Muhammad only
Only four times. There is no any name of his parent there.
So there's no genealogy of Muhammad.
No.
But the Bible has the genealogy of Jesus.
Of Jesus. You can see even the parent of Mary, and you can see everything in The whole details.
the whole details. Eyewitness account. So, which means Muhammad just appeared.
I think even the devil said he took that because he's already a thief. He took that strategy of incarnation in the human being. I will not mention any name or to say any other prophet or to blame or to accuse any prophet, but we say that even the devil took that power of reincarnation into the human body so that to destroy and kill.
Ẹ̀yin èèyàn, mo rò pé ẹ tún fi ti ara yín gbọ́ yẹn torí Ọlọ́run. Ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, níbo là ń lọ? Níbo là ń lọ? Ìtàn àlùkùránì tèmi ńlẹ nìkan ń sọ fún mi yẹn o. Ẹni tó dẹ̀ ń sọ yẹn kì í ṣẹni tí ò mọ ìmọ̀ o, n tó kéwú lòun náà ké látàárọ̀ ọjọ́ rẹ̀ o, mùsùlùmí ni o kó tó di pé change. Ẹ wá wo man tí ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ Christian yẹn, ẹ wo àwọn nǹkan tó kà sílẹ̀ pé kò sí lọ́wọ́ Jésù. Sọ wà lọ́wọ́ Jésù ni? Ṣé látìgbà tá a ti ń rí àwọn tó ń pààyàn, ṣé wọ́n fi aleluya pa ẹyọ ẹnìkan rí? Àfi Allah Akbar, Allah Akbar, Allah Akbar, Allah Akbar yẹn àti wàá attach importance mọ́ débi gẹ́. Tó bá gbẹ́rú Ọlọ́run tó rán ẹ̀yin níyẹn ní kẹ́ ẹ máa pààyàn yẹn ní Ọlọ́run, èmi ò ní máa bá wọn pe Ọlọ́run. Àwọn tí wọ́n bá sọ wípé ta lọ́mọ Elédùmarè, Yorùbá ni. Yorùbá nìkan ló mọ ohun tí wọ́n ń pè lọ́lọ́run. Àwọn náà mọ Elédùmarè. Àwọn ni wọ́n believe pé brother mi kan, wọ́n ti kú sí, wọ́n kọrin kan, wọ́n ní yí ẹsẹ̀ rẹ sí apá kan, ọ̀rẹ́ dàkún máa mọ̀ tẹ́ o, kòkòrò tí wọ́n ò lè dá ṣe bọ́lọ́hún ló ṣẹ̀dá wọn, Ọlọ́run tó dá wọn, Ọlọ́run tó dá wọ, òun náà ló ṣẹ̀dá eku. That is Yorùbá for you. That is Yorùbá for you. Ṣùgbọ́n nsìn inú mi dùn, Mudir Markaz, Ọlọ́run á bá mi gùn yín lẹ́mìí, Ọlọ́run á bá mi gùn yín lẹ́mìí. Yes, ẹ ṣẹ̀ṣẹ̀ wà ní, ẹ ti wà ní ọ̀nà tèmi believe pé àáfàá olódodo gbọ́dọ̀ wà. Bàbá, wàláì tàláì sùnmọ́bí láì làṣìláwà, ẹ ti wà ní ọ̀nà olódodo, ẹ ti wà ní ọ̀nà olódodo, nítorí ẹ ń sọ òdodo, ẹ ń sọ òtítọ́ látẹnu yín, regardless of tó ẹ dẹ̀ mọ̀ pé àwọn mùsùlùmí yẹn, wọ́n hàn yín pọ́nkán ní ẹ̀ tí ẹ̀ wá kíá. Ṣùgbọ́n ẹ̀yin náà lọ́mọ rẹpẹtẹ. Ọlọ́run ti gbogbo àwọn ọmọ kí bàbá yín, wọ́n ti lọ, wọ́n ti dèèyàn ńlá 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 ńlá. So bẹ́ẹ̀ nìkan bá sọ̀rọ̀ kékeré kan láburú sí yín, Bíi 200 máa sọ̀rọ̀ sí padà. Ó túmọ̀ sí pé àràǹtà àwọn fẹ́ ń sọ ni pé kọ́lọ̀ ń yá lọ́jọ́ ọ̀la, bàbá tiyín lọ́jọ́ ọ̀la, ara ọjọ́ ọ̀la rẹ̀ lẹ́yìn. Ẹ̀yin náà tó wá ti ń pèlò ọjọ́ ọ̀la sílẹ̀ fáwọn ọmọ tiyín. Èmi ò sọ pé ẹ̀sìn mùsùlùmí ò dáa, mi ò sọ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì ò dáa. Ẹni tó bá gbọ́ mi lágbọ́sódì lólórí burúkú, olórí burúkú lẹ́ni tó bá gbọ́ mi ságbọ́sódì, torí pé gbogbo ohun tí mò ń sọ yẹn, tó sọ pé kò ṣẹlẹ̀ ní sóòní kì í kò rí bẹ́ẹ̀ ni. Tó o bá fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀, jáde sí mi nà ó yé n wá interview rẹ níbi àyè tí mo ti lè interview ẹ wà níbí. Bọ́ ọ bá dẹ̀ mọ̀ pé o lè wá bí, òkè sọ fún mi, já fúnra wa ní, já wá ní track ground kan bí hòtẹ́ẹ̀lì, ká lọ yà lẹ́gbẹ̀ẹ́ hòtẹ́ẹ̀lì kan. Torí mo mọ̀ yín, mo mọ̀ yín, ọ̀pọ̀lọpọ̀ yín pààyàn-pààyàn ní. Ẹ mọ̀ iye àwọn èèyàn tẹ́ ti pa bọ́rí, ẹ mọ̀ iye àwọn èèyàn tẹ́ ti gé wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ mọ̀ iye orí, ẹ mọ̀ iye orí tá a ti rí lọ́wọ́ àwọn àfáà tí wọ́n náà àwọn fẹ́ fi ṣiṣẹ́ ọ̀la ni. Ẹ mọ̀ iye orí tá a ti rí ọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì ni. Sáà máa parọ́ fún tara wa jẹ ni. Kí ló tẹ̀yìn, kí ló dé tẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yìí ronú? Sáwọn yẹn ò ń ṣẹlẹ́sìn tiwa ni? Sáwọn yẹn ò ń ṣẹlẹ́sìn wa ni? Àwọn àfáà, ṣé wọn ń ṣẹlẹ́sìn wa? Ṣé olórí burúkú mufti wo onílala lẹ́nu yẹn, ṣé kì í ṣe ẹlẹ́sìn wa? Ṣé anyway, àwọn èèyàn sọ pé kì í ṣèràn wa, ẹrú ti pẹ́ lé lójú ọba alájọbí. Ṣùgbọ́n ẹ wo ẹni tí bàbá rẹ̀ bá rádaràda kú, bàbá rẹ̀ bá rádaràda kú, ìwọ náà tó bẹ̀rẹ̀ rádaràda, ọlọ́ọ̀jẹ́ ọba, ọlọ́ọ̀jẹ́ ẹ̀mí àìwò, ó bẹ̀rẹ̀ rádaràda, bàbá tó bí ẹ rádaràda náà bá kú. Mo ti sọ̀tàn wọn sẹ́yìn. Bàbá ẹ ní elephantiasis leg, mo ti sọ̀rọ̀ wọn sẹ́yìn. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ a ní láti ṣọ́ra, a ní láti sọ. Ẹ má jẹ́ káwọn mùsùlùmí ó gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Ogun ni lọ́la o. Ṣe rí alábíàmọ, ẹ ní fojú sunkún ọmọ yín o. Ẹ̀yin iṣẹ́ tẹ́ ẹ ṣe lórí àwọn ọmọ yẹn, tẹ́ ẹ ṣe, tẹ́ gbogbo wàhálà tẹ́ ẹ ṣe lórí ìdúró, ẹ ní wà lórí ìdùbúlẹ̀ àìsàn jẹ́ o. Àwọn eléyìí nílẹ̀ ilẹ̀ lókè ọya, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn dáláìní bàbá, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn dáláìní ìyá, dáláìlóbìí, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ òbí dáláìlọ́mọ. So ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo tó fi Ọlọ́run Elédùmarè, mo tó fi bẹ̀ yín, mo tó fi Ọlọ́run Elédùmarè. Ẹ wò, ẹ jẹ́ kí n try láti sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ bàbá tí mo sọ, bàbá Madrid. Ẹ mo fẹ́ kẹ́ ẹ listen sí Madrid o, ẹ dákun torí Ọlọ́run.
Mùsùlùmí, ohun ẹ̀jẹ̀ mùsùlùmí.
Wọ́n ṣe ti kà wọ́n sí pé wọ́n ń ṣe mùsùlùmí. Ibi tó bá jẹ́ Darusil, mùsùlùmí ló wà ń bẹ̀.
Wọ́n fà wọ́n lẹ̀.
Ẹ fi wọ́n lẹ̀. Fíkírà yẹn, tó bá ka tíra yìí, tí yóò ka tútú bá ẹ̀ tó padà tú bá. Àwọn kìnìún yẹn ni ó kó sí wọn lórí. So fáírọ́ọ̀sì tí wọ́n kó yìí, òun ló ń dà wọ́n láàmú. Òun lẹ́ẹ̀ máa rí tí wọ́n sọ pé kàmá kọ́dà ṣéhù ó tẹ́lifíà alharani, gbogbo yẹn ìwàkiwà ni. Ẹ kó wọn lóbìnrin, ẹ kó wọn lọ́mọ, ẹ ṣe gbogbo ẹ̀, ibi tẹ́ ti rí sí. Alùsùnà alùsùnà.
Ẹ̀yin èèyàn, ṣé ẹ ti gbọ́? Wọ́n sọ ọ̀rọ̀ ẹni yẹn pé ẹni yẹn ló fọwọ́ ara rẹ̀ kírètì nǹkan yẹn. Ìgbà tó wá fẹ́ tó fẹ́ kú, torí wọ́n sọ pé túbá, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín lè mọ̀mọ́ túmọ̀ túbá. Ó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹpẹtẹ kó tó kú, torí ó ti mọ̀ pé ẹ̀ṣẹ̀ lòún ṣẹ̀, ọwọ́ ara òun lòún ti ń mú àṣẹ tó òun pa, kì í ṣe tọlọ́run mọ́. So wọ́n wá ní àwọn alákatakítí ẹ̀sìn yẹn, gbogbo èyí tó ń ṣe ń gbà yẹn ló wà lọ́wọ́ wọn. Tó bá wá kà, wọn ò ní ka ìgbà tó padà tọrọ àforíjì yẹn, káwọn èèyàn lè mọ̀ pé n tó ṣe ò dá, wọn ò ní kà yẹn mọ́. Ṣẹ́rí yóò máa yé wa díẹ̀díẹ̀. Ẹ̀yin èèyàn mi, ìfẹ́ kí fídíò yìí ó gùn lágùn jù, ṣùgbọ́n mo fi Ọlọ́run Lédùmarè búra, eléyìí tí mo ṣe yìí, màá ṣe four other episode. Ó dìgbà tí àwọn ọmọ Yorùbá bá tó gbà pé bíi ṣe Sẹ́ẹ̀dìnà, bóyá Sẹ́ẹ̀dìnà Aliu ni, bóyá ẹ̀kan nú àwọn Tán bá ànábì jagun, wọ́n ní ó sọ wípé ogun táwọn ń lọ yìí, ó wà lórí ẹṣin, ó mú idà lọ́wọ́, ó wá sọ fún Ọlọ́run pé, Ọlọ́run, ogun táwọn ń lọ yìí o, òun ò ní dáwọ́ ogun jíjà yìí dúró, ó dìgbà tí ẹ̀jẹ̀ gèfèrí tó bá mu ẹṣin òun dọ́rùn báyìí. Ẹ wo àgbàrá ẹ̀jẹ̀ gèfèrí tó bá mu ẹṣin dọ́rùn. Ẹ wo ọ̀dájú, ẹ wo ọ̀dájú èèyàn, èèyàn alára, èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀ lọ́fẹ̀ẹ́ lọ́ máa pa o. Wọ́n ní Ọlọ́run, wọ́n ní nítorí pé kò lè sọ̀rọ̀ kọ́lọ́run wọn mọ́ gbà sí lẹ́nu. Wọ́n wá ń jagun lọ, Ọlọ́run wá rọ òjò ẹ̀jẹ̀. Àgbàrá yẹn wá jẹ́ àgbàrá tí òjò sọ̀rọ̀ yẹn, ó wá jẹ́ ẹ̀jẹ̀. Nígbà tó wá mú ẹṣin dé ọrùn débi tó wí lọ́wọ́ àṣẹ fìdàgúnlẹ̀. Kí ló tó jẹ́ pé pàpàpàpàpàpàpà ní tiwa? Ẹ̀sìn tó kọ́kọ́ síwájú mùsùlùmí dé ilẹ̀ Yorùbá, wọn pààyàn ń bẹ̀ náà. Àgbọ́ pàpàpàpàpà yìí náà. Why, why, why us? Why we? Ẹ wo, ẹ má jẹ́ kí n jẹ́ lé ogun jù báyìí lọ. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àfúrá ńlẹ̀ Yorùbá o. Mo gbogbo ìgbà ni mò ń pòwe pánsá òfura lè jáná, àjà òfura làjà fi jìn, bó ń lé ọ̀bá fura olè oko. Mo gbọ́ pé àwọn gọ́fúnà ṣe ìpàdé kan, ìpàdé tí wọ́n ṣe láàrin ara wọn, tí wọn ò pe àwọn èèyàn tó ń rìnà rí nǹkan yẹn síbẹ̀. Ìpàdé tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ pé ọba, ẹ pé àwọn baálẹ̀ tó jẹ́ pé àwọn gangan náà wà lóko ẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, Àbújá lẹ̀ ń gbé, Àbújá lọ́pọ̀lọpọ̀ nínú yín gbé. Gbogbo ẹnikẹ́ni tó bá dá ẹ̀mí ọmọ Yorùbá lóró, Ọlọ́run ó dá ẹ̀mí àtìrandíran ń tọ̀hún lóró. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ lórí eléyìí. Ẹ máa retí more than 10 episode tí ó padà jáde. Ẹ̀yin èèyàn mi, mo kì yín, mo yìn yín, mo tún dúpẹ́ lọ́wọ́ yín lórí gbogbo tí ẹ̀ ń ṣe. On the 5 ní party mi. Mo dẹ̀ expect àwọn èèyàn tó ń promise mi, èèyàn méjì péré ti mú ìlérí yẹn ṣẹ. Àwọn èèyàn tó dẹ̀ promise mi pọ̀. Ẹ̀yin tí ẹ promise yẹn, mo mọ̀ pé promise náà ń gbà mí, ó máa ń lágbára, torí èmi náà ti promise èèyàn rí tí mi ò rí fulfill. Ṣùgbọ́n ìwọ tó bá fẹ́ fulfill, tí kì í ṣe pé bóyá nǹkan yẹn ò sí tó fẹ́ ṣe fún mi, dákun torí Ọlọ́run, wọ́n fi ká ṣe ní kíákíá. Ojú òní tiwa, àní fojú sunkún ara wa. Ibi tí màá bá máa rè ní orí fídíò eléyìí. Mo kí gbogbo wa pé ojú ò fẹ́ra kù.